Kíá ọba tó ṣe mí lóore. Ẹ má bá mi kí o, ẹ má bá mi kíyà ọba tó ṣe mí láàánú o. Ẹ má bá mi kí o, ẹ má bá mi kí ya ọba tó ṣe mí lóore. Ẹ má bá mi kí o, ẹ má bá mi kí ya ọba tó ṣe mí láàánú o. Ẹ má bá ń kí. Ẹ má bá mi kí o. Ẹ má bá mi kí. Ẹ má bá mi kí ya ọba tó ṣe mí lóore. Ọba tó ṣe mí lóore. Ẹ má bá mi kí o. Ẹ má bá mi kí ya ọba tó ṣe mí láàánú. Ọba tó ṣe mí láàánú. I know I don't deserve the love you've shown to me. Kí ni mo lè fi san o àfọpẹ́? Ó ṣètò ayé mi dáradára, ó fi mí dára ire. Ọ̀nà àrà ló gbà ó yẹ kí n kí. Oh, what kind of faithfulness is this? Oh Lord, ó jẹ́ olódodo sí mi tinú tẹ̀yìn o. Olóore mi aláàánú mi tí kì í sú o. Mo máa dúpẹ́ oore, I'm grateful.
Ẹ má bá mi kí o, ẹ má bá mi kí
Mo wá dúpẹ́ oore ni.
Ọba tó ṣe mí lóore.
Èrò ẹ bá ń kí, ẹ bá ń kí.
Ẹ má bá mi kí o, ẹ má bá mi kí
Ẹ má bá ń kí o.
Ọba
Ọba tó wo mi ṣàṣe láàánú. Your mercy is what I'm dwelling in since I was in my mother's womb. Olùbí tó ṣẹ̀dá tó fẹsẹ̀ mi lélẹ̀, you have been my shield, my shelter and light. Ìwọ ló tọ́ mi bọ̀ o. Páńpẹ́ ọ̀nà ayé kò jẹ́ kó mú mi, mo rìn láfonífojì kòtò gegele ó ṣọ́ mi. Your bond with me is love. Olùṣọ́ ẹ̀mí àtayé tí mo ní akẹ́ni àgẹ́ni. N ó ròyìn rẹ̀ fáráyé kan bá ń kí ọ. Kan bá ń kí ọ.
Ẹ má bá mi kí o.
Ó ṣe mí lóore.
Ẹ má bá mi kí ya.
Ó kà mí láyà
Ọba tó ṣe mí lóore.
Ó pọ̀ lójú mi kẹ̀kẹ́.
Ẹ má bá mi kí o.
Ó kọjá òye.
Ẹ má bá mi kí ya.
Ẹ bá ń kí.
Ọba tó ṣe mí láàánú.
Ẹ bá mi kí o. Bó ti wù kó ogún pọ̀ tó, bó ti wù kó ọ̀tá pọ̀ tó, Ọlọ́run jẹ́ olódodo. Bóun ọ̀sà kó máa sá, bóun òkun kó máa kún, òdodo Ọlọ́run yóò wà títí láé. Bó ti wù kó náà jì tó, bó ti wù kó kẹ́gà tó, Ọlọ́run jẹ́ olódodo. Bó ti wù kẹ́kún pọ̀ tó, bó ti wù kẹ́rí pẹ́ tó, òdodo rẹ̀ Ọlọ́run yóò wà títí láé. Ó jẹ́ olódodo.
We are grateful, O Lord, for all you have done for us.
Ẹ ṣé ibi tẹ́ bá dé, a dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, a dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.
The third song will come from the celebrant. Any song from your heart. Give it to us. I know she's shy.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà mọ́, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà mọ́, ó fàyè ṣàpótí ìtìsẹ̀, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Amen. Amen. We are going to pray for the celebrant together. Let us commit her into God's hand. As she turned 50, that all good things that she has been asking God for, she will know this 50th for good. She will remember it in her life. Things will start falling in place for her. Let us pray for her. Pray, Lord, that
This year, this has
start falling in place for her.
Everything that she wants to do for her, that she has not done, you will do them for her this year, O Lord. You will grant her her desire. You will make a way for her where there seems to be no way. In the name of our Lord Jesus Christ.
In Jesus' name we are praying. We are going to offer one more prayer. We are going to commit her into God's hand, that the Lord will grant her many more years in good health. She will live long to see her children's children. She will not cry over any of her children. Let us pray. Father, Lord, we want to commit her into your hand. As she celebrating today, Lord, you give her more years in the name of Jesus.
Long life and prosperity, O Lord. We pray that she will live to see her children's children. In the name of our Lord Jesus Christ. We pray that children will be a source of joy. Our children in the name of our Lord Jesus Christ.
In Jesus' name we are praying.
Amen.
One more prayer for the Ogutuga family. We are going to commit their daddy into God's hand and the whole family, all the children into God's hand, that the Lord will continue to uphold them.
Amen.
They will not fall, they will not fail.
Amen.
They will know as their mommy is turning 50, things will start rolling in and for them.
Amen.
In the name of Jesus, let us pray. Father, Lord, commit this family into your hand, the Ogutuga family. We pray that you continue to be with them. You will strengthen daddy. You will continue to be the head and not the tail. You will not fall, you will not fail.
They will bring her joy, not sadness. They will
In Jesus' mighty name we are praying. Our Father and our God, we want to thank you for this moment. We want to exalt your holy name. We want to lift you high. We want to thank you most especially for today. We want to thank you most especially for life. It is not by our power, it is not by our ability. It is just by your grace and your mercy that you have kept Florence Olatubosun Ogutuga for 15 years. Father Lord, we thank you. Holy Spirit, we thank you. King of Kings, we thank you. For life, we thank you. For sparing our life up to today, we thank you. Father Lord, at this moment, Lord, we want to thank God for each and every one of us that we are living today. Our families, our children, we didn't have cause to cry over anybody, despite what is going on in the whole world. You have kept us today. Father Lord, we thank you for life. Holy Spirit, we thank you for life. King of Kings, we thank you for life. We pray today.
Lord, as our sister is celebrating her 50th, we pray, Lord, all our heart desires, we are individual here, the Lord will grant it unto us in the name of Jesus. As we have come today to celebrate with Florence, we will not have cause to regret. Amen. None of us will go back home and be sick. Amen. We rebuke any spirit of sickness in anyone's life in the name of Jesus. We will not regret coming here today in the name of Jesus. As we have come to celebrate with her, I pray for everyone saying amen, that things of celebration will start happening in our lives, in our individual homes. We celebrate birthdays, we celebrate weddings, we celebrate naming ceremony, we celebrate many, many more things. In the name of Jesus, we will not cry, we will not weep. The grace and the mercy of God will continue to propel us. In this pandemic, none of us will be sick. We reject any sickness in the name of Jesus. And at this point, I want to soak my sister into your blood. Lord, I soak you in the blood of Jesus. No evil or no devil that come near you will catch you or catch your children in the name of Jesus. We rebuke any sickness or any disease. Some people, they say when they turn 50, that's when things turn around. Things will turn around for good. In the name of Jesus. You remember today and you say, "Ah, I remember this day. That was the day things started rolling good for me." In the name of Jesus. And we commit all the family into your hands. Most especially our daddy that is here. We soak him too into your blood. No evil will come near you in the name of Jesus. Commit Sheyi and Nikki and everyone and the brother into your hands. You continue to be with them. Amen. Uphold them. No devil will come near them. No diseases of any kind will come near them. In the name of Jesus. And for all of us that are here to celebrate with her, as we go back to our individual home, no evil will come near us. We will not regret coming here. We will not cry over anyone. Thank you, Lord, because you have answered. We thank you, Lord, because we remember today for you. Thank you, Lord, because all our heart desires shall be granted. Amen. In Jesus' mighty name we have prayed.
Thank you, thank you.
Jésù ó ṣe tó pẹ̀gàn mi rẹ́. Jésù ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Jésù ó ṣe tó pẹ̀gàn mi rẹ́. Jésù ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Èrò ọ̀tá ò ṣẹ lórí ilé mi mo yọ̀. Jésù ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Jésù ó ṣe tó pẹ̀gàn mi rẹ́. Jésù ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Jésù ó ṣe tó pẹ̀gàn mi rẹ́. Jésù ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Èrò ọ̀tá ò ṣẹ lórí ilé mi mo yọ̀. Jésù ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Ọ̀tá lè máa gbé mú wọn sì lè máa halẹ̀. Òfò náà máa máa mú ayọ̀ mi á pọ̀ sí i. Ààbò Ọlọ́run ń bẹ lórí mi mo yọ̀. Jésù ó ṣe tó wà pẹ̀lú mi o. Jésù ó ṣe tó pẹ̀lú mi o. Jésù ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Jésù ó ṣe tó pẹ̀gàn mi rẹ́. Jésù ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Èrò ọ̀tá ò ṣẹ lórí ilé mi mo yọ̀. Jésù ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Nínú ìjì, nínú wàhálà ìdààmú ayé, nínú ìpọ́njú ìwọ lolúwa mi. Kò sólùrànlọ́wọ́ kan tó dàbí rẹ̀. Mo wá fògo fún ọ mẹ́ta lọ́kan. Jésù ó ṣe tó pẹ̀gàn mi rẹ́. Jésù ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Jésù ó ṣe tó pẹ̀gàn mi rẹ́. Jésù ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Èrò ọ̀tá ò ṣẹ lórí ilé mi mo yọ̀. Jésù ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa ọ̀run òun ayé, wọ́n ní àtọpẹ́ yẹ.
Aláṣepé lọ́lọ́run mi. Aláṣepé lọ́lọ́run mi. Kì í ṣiṣẹ́ rẹ̀ láàbọ̀. Mo ti ṣetán láti tán ìṣòro mi. Aláṣepé lọ́lọ́run mi.
Ọ̀rọ̀ ayé mi máa dọ̀wọ́ rẹ bàbá. Gbogbo ohun tí mo bá ṣe ní ayé mi bàbá.
Bàbá dákun máa yọ mí kú.
Gbogbo ọ̀nà tí mo bá tọ́ ní ayé yìí o.
Bàbá dákun máa yọ mí kú.
Gbogbo ohun tí mo bá ṣe ní ayé mi bàbá.
Bàbá lọ́wọ́ rẹ ló wà.
Ọ̀nà yóò máa wo tí mo lè tọ́ láyé mi bàbá.
Bàbá lọ́wọ́ rẹ ló wà.
Torí wípé
Ìwọ ló ní kí n má bẹ̀rù o.
bàbá
Ó tún wípé kí n má fòyà rárá.
rárá
Ìwọ ló ní kí n má bẹ̀rù láé.
kí n má bẹ̀rù o.
Ó tún wípé kí n má fòyà rárá.
Rárá.
Ní gbogbo ohun tí mo bá fẹ́ ni wàá ṣe fún mi.
Ṣé bàbá.
Bàbá onílé ayọ̀.
Ọ̀rọ̀ ayé mi máa dọ̀wọ́ rẹ bàbá. Gbogbo ohun tí mo bá ṣe ní ayé mi bàbá. Gbogbo ọ̀nà tí mo bá tọ́ ní ayé yìí o. Gbogbo ohun tí mo bá ṣe ní ayé mi bàbá.
Bàbá lọ́wọ́ rẹ ló wà.
Ọ̀nà yóò máa wo tí mo lè tọ́ láyé mi bàbá.
Bàbá lọ́wọ́ rẹ ló wà.
Torí wípé
Ìwọ ló ní kí n má bẹ̀rù o.
bàbá
Ó tún wípé kí n má fòyà rárá.
Jésù nìkan lórísun ayọ̀ mi.
Bàbá o ṣé o.
Ìní Jésù nìkan lórísun ayọ̀ mi bàbá.
Bàbá o ṣé o.
Bàbá ló fún mi lójú tí mo fi ń ríran o.
Bàbá o ṣé o.
Ṣebí bàbá ló fún mi létí tí mo fi ń gbọ́ràn bàbá.
Bàbá o ṣé o.
Ẹnu tí ayé fẹ́lẹ́ ní rèé tó tún fi ń kọrin kọrin yìí bàbá. Ó ṣé o bàbá,
Ó ṣé bàbá.
Ó ṣé o ọmọ,
Ó ṣé o bàbá.
Ó ṣé o bàbá,
Ó ṣé o ṣé bàbá.
Ó ṣé o ọmọ,
Ó ṣé o ee.
Ó ṣé o bàbá,
Ó ṣé bàbá.
Ó ṣé o ọmọ,
Ó ṣé o bàbá.
Ó ṣé o bàbá,
Ó ṣé o ṣé bàbá.
Ó ṣé o ọmọ, Mo ní Jésù nìkan lórísun ayọ̀ mi.
Ó ṣé o ee. Bàbá o ṣé o.
Bàbá Jésù nìkan lórísun ayọ̀ mi. Mọ́mí.
Bàbá o ṣé o.
Ọ̀rẹ́ Jésù nìkan lórísun ayọ̀ mi.
Bàbá o ṣé o.
Àbúrò ṣùgbọ́n pé Jésù nìkan lórísun ayọ̀ mi.
Bàbá o ṣé o.
Bàbá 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 bàbá
Ṣé bàbá.
Bàbá bàbá
Ṣé bàbá.
Bàbá
Ó ṣé bàbá.
Ògo ògo
Ló yẹ ọ́ o.
ògo Ń gbọ́. Gbogbo ọ̀tá mi o. Gbogbo ọ̀tá mi o. Ọ̀tá inú ilé. Ọ̀tá inú ilé o. Ọ̀tá ibi iṣẹ́. Ọ̀tá níbi iṣẹ́ mi o. Ọ̀rẹ́ tó ṣe bí ọ̀tá mi. Ọ̀tá tó ṣe bí ọ̀rẹ́ mi. Ẹ́ kí ló dé? Yes. Ṣé pé àjọ máa gbé gbá ọbẹ̀? Ẹ máa bá mi gbé gbá ọpẹ́. Sùkú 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 sùkú. Sùkú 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 yeye. Halle hallelujah. Halle hallelujah. Bá mi ká hallelujah. Sùkú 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 sùkú. Ṣé pé àjọ máa gbé gbá ọpẹ́? Ẹ máa bá mi gbé gbá ọpẹ́. Sùkú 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 sùkú.
Come on! Jọ afẹ́yìn Olúwa báyìí gbọ́dọ̀ bóde yìí Olúwa máa lọ lé nígbà yẹn. Kò jù bẹ́ẹ̀ lọ. Ah!
Ọ̀nà tó dáyé mi gbà ó, ó jọ mí lójú. Ọ̀nà tó dáyé mi gbà ó, ó yà mí lẹ́nu. Àrà tó fàyè mi dá o, kò máa láfiwé. Tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ? Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o.
Olúwa.
Ọ̀nà
tó dáyé mi gbà o, ó jọ mí lójú o. Ọ̀nà tó dáyé mi gbà o, ó yà mí lẹ́nu.
Àrà tó fàyè mi dá o, kò máa láfiwé. Tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ? Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o, bàbá aláàánú mi. Ọ̀nà tólúwa gbé ayé mi gbà o, ará ẹ wá gbọ́, ó lànà fún mi, ó dá mi lọ́lá o. Ó mú ìlérí ṣẹ, ó mú mi kúrò láàrin àkìtàn, ó sọ mí dàládé, èmi ẹni àbáta káfíra tùpà lọ́jà, ó dájí tọ́nà wo, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ? Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o, bàbá Ọ̀nà tó dáyé mi gbà o, ó jọ mí lójú.
Ẹ kọrin.
Ọ̀nà tó dáyé mi gbà o, ó yà mí lẹ́nu. Àrà tó fàyè mi dá o, ó máa láfiwé. Tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ? Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o, bàbá aláàánú mi.
Ẹ fàyè lẹ̀ fún interlude. Owó ẹ̀ máa lé ẹ jáde láìpẹ́. Máa gbọ́.
Ọ̀nà
Go live. A máa ṣe Saturday, Sunday. Tó bá di jẹ́ Saturday báyìí, Sunday, a máa ó yẹ máa go live. Ó yẹ máa wà together.
The day she had a bag, come and see money all over the floor. They couldn't even get to see the money. I think they have to use broom that day.
Ọmọ aládé àlàáfíà, adé orí ọ̀kìn. Ọmọ aládé àlàáfíà, adé orí ọ̀kìn. Gbòǹgbò ìdílé Jésè, adé orí ọ̀kìn. Àánú mo rí gbà, adé orí ọ̀kìn. Ọlọ́run gbogbo fọlẹ̀, adé orí ọ̀kìn. Ọlọ́run gbogbo fọlẹ̀, adé orí ọ̀kìn. Kì í ṣe kẹ́yẹ̀kẹ́yẹ̀, adé orí ọ̀kìn. Kì máa jẹ́ iṣẹ́ kẹ́yẹ̀kẹ́yẹ̀, adé orí ọ̀kìn. Ọmọ Síkírù Àyìndé Barrister, adé orí ọ̀kìn. Síkírù Àyìndé mo jẹ́ṣẹ́ òun mi ò, adé orí ọ̀kìn. Lórí eré fújì, adé orí ọ̀kìn. Kò lẹ́ni bàjẹ́ ọlọ́run, adé orí ọ̀kìn. Mo dúpẹ́ orí mi, adé orí ọ̀kìn. Mo mà dúpẹ́ orí mi, adé orí ọ̀kìn.
Ẹkùn láti sọ fún wájú l'Amẹ́ríkà wípé ẹ̀yìn ní ọmọ jẹ́rí kájọra Olúwa. Dọ́là dọ́là ní kò wá lọ́wọ́lọ́wọ́. Owó Amẹ́ríkà ní kò wá lọ́wọ́lọ́wọ́. Lọ́dọ̀ báyọ̀ báyọ̀ fún wájú. Gbogbo Pittsburgh ní United States of America. Èyí àbábọ̀ yóò ṣẹ́kù ṣẹ́kẹ̀ ọkọ̀ àjọkẹ́ ọkọ̀ Báwùsá. Ọkọ̀ Báwùsá lè dé. Báyọ̀ bá ń sọ fún. Ọkọ̀ alájọkẹ́, oṣù ìbáyọ̀, gbogbo Amẹ́ríkà, èlò lówó ẹ̀, gbogbo Maryland, títí dé Pittsburgh, lọ́nà lọ́nà fàdùn, èlò lówó ẹ̀, èlò lówó ẹ̀, èlò lówó ẹ̀. Ó gbá kíákí lára mi. Báyọ̀, gbogbo Pittsburgh, sọ fún Ṣẹ́gun, ó gbá kíákí lára mi o. Bámi tọ́jú oníṣègùn bọ̀bọ̀. Ó gbá kíákí lára mi o. Ṣẹ́gun, orin lóye ẹ̀sìn. Ó gbá kíákí lára mi o. Ṣẹ́gun sọ fún Ọtúnbàlà. Péré. Ọtúnbà gbé ìyàwó sọ. Ó ṣe Thomas, ẹni tí ó dìde olúpẹ́. Báyọ̀. Báyọ̀, ẹni tí ó dìde olúpẹ́. Sọ pé ṣe ní bọ̀bọ̀. Ó ṣe máa lọ èsì sá ẹ̀sìn rí. Ọmọ ìyá Ṣọlá Ṣọlá, ẹ bá Ṣọlá, ẹ bá lórí ìyàwó, ẹ lórí Lọlá, ẹ ti máa mọ̀. Ipe twins àwọn méjèèjì. Lọlá rè Àjọkẹ́ rè, ó ṣe Lọlá ọmọ gidi pa. Máa kẹsẹ̀ ní kọ̀ọ̀kan ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi máa kẹsẹ̀ ní kọ̀ọ̀kan kòkòrò láàrẹ̀ àgbàlagbà.
Kí ni ìbá máa wí tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ o? Mi ò bá ti rá tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ o. Àwọn èèyàn ò ní fẹ́ mi títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Bàbá láàánú mi o.
Ayé mi gbà o, ọjọ́ mi lójú o, ọ̀nà tó gbà ayé mi gbà o, ó yà mí lẹ́nu, àrà tó bá ayé mi dá o.
Ìwé tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ o. Kí ni ìbá máa sọ títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Ẹ bá mi gbé gbá ọpẹ́ mi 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 o. Torí pé Èṣù ògógó lórí ayé mi.
Ẹ bá mi gbé gbá ọpẹ́ mi, nítorí wípé Èṣù ògógó lórí ayé mi o. Ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o. Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Máa gbé ọ̀gá. Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run ẹlẹ́dàá mi alágbára. Yóò láàrin ọ̀pọ̀ ènìyàn. Láyé èmi yóò gbé ọ̀gá. Oore Jésù ṣe láyé mi pọ̀, ó tóbi. Èmi ò máa máa rírú Jésù ìrí o. Oore Jésù ṣe láyé mi pọ̀, ó tóbi. Èmi ò máa máa rírú Jésù olóore. Oore Jésù ṣe láyé mi pọ̀, ó tóbi. Èmi ò máa máa rírú Jésù ìrí o. Oore Jésù ṣe láyé mi pọ̀, ó tóbi. Èmi ò máa máa rírú Jésù. Tó bá rí bẹ́ẹ̀, àfiṣe kọ́ iṣẹ́ mi lórí ọpẹ́ o. Wọn ò fi ṣe mí, Ọlọ́run mi nìkan bí léèrè. Oore tó ṣe fún mi tó jẹ́ ìgbà gbogbo ṣálọpẹ́ mi. Àtòrin àtijọ́ ni màá fi gbé Jésù ga o, hallelujah. Àfiṣe kọ́, àfiṣe kọ́, iṣẹ́ mi lórí ọpẹ́ o. Olúwa wọn ò fi ṣe mí, Ọlọ́run mi nìkan bí léèrè. Oore tó ṣe fún mi tó jẹ́ ìgbà gbogbo ṣálọpẹ́ mi. Àtòrin àtijọ́ ni màá fi gbé Jésù ga o, hallelujah. Ó yá ní gbogbo ọ̀nà, ẹ ṣé. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé o Bàbá. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé. Olúwa ní gbogbo ọ̀nà, ẹ ṣé o Bàbá. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó.
The
Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá.
Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára gíga. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Máa gbé ọ̀gá Olúwa.
Èmi yóò gbé ọ̀gá.
Máa gbé ọ̀gá Olúwa.
Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Ọba àwọn ọba, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Máa gbé ọ̀gá Olúwa.
Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Nítorí látọjọ́ tí mo ti rí. Ẹ o, ẹ o, mi ò rí irú Ọlọ́run èyí rí. Ẹ o, ẹ o, látọjọ́
Látọjọ́ tí mo ti rí. Ẹ o, mi ò rí irú Ọlọ́run èyí rí.
Ṣẹ̀fẹ̀ yìí ló bá tẹ̀ ṣèlérí tẹ́ ẹ mú ṣe o. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Gbanigbani tí ayé ń sáyà. Kábíyèsí mi ò rí irú Ọlọ́run èyí rí o. Ẹ o, ẹ o, látọjọ́.
Látọjọ́ tí mo ti rí.
There is none like you. All other gods, they are the works of men.
They are the works of men.
You are the only one.
You are the only one. There is none like you.
From the east, from the south, from the west, from the north. Ọlọ́run tó kù. Ọlọ́run kékeré. Ẹ̀yin ni Ọlọ́run. Ta ló dàbí rẹ̀? All other gods.
All other gods.
They are the works of men.
They are the works of men.
You are the only one.
You are the only one. There is none like you.
Holy are you, Lord of creation. Call you Lord. Hey, worthy is your name. We worship your majesty. You are awesome God. How great thou art. You are Lord, mighty are your miracle. We stand in awe of your holy name. Lord, we bow and worship you. You are holy.
Holy are you, Lord.
Of creation.
Creation.
You are so worthy. Is your name. And we worship.
We worship majesty.
your You are awesome God.
Awesome God.
You are Lord.
You are Lord. Mighty are your miracles. Standing on your holy name.
Lord, we bow.
We bow.
We bow. We bow before your throne.
Lord, we bow and worship.
We give you all our praise, Lord.
Lord, we bow and worship.
Before you. There is no one else like you. We bow.
Lord, we bow and worship
We bow. You are the Lord Jehovah that answered by fire. You are the Lord Jehovah that answered by fire. Hallelujah.
You are the Lord Jehovah.
We sing hallelujah. Yes, you answered by fire.
You are the Lord Jehovah that answered by fire.
Who is the Lord that answered by fire? Who is the Lord that answered by fire? Hallelujah.
You are the Lord Jehovah.
Yes, you answered by fire.
Answered by fire.
Lord of Elijah.
You are the Lord Jehovah.
Yes, you do.
Answered by fire.
Eze ndị eze. Ịdị ego.
Dị mma, kpọọ ya onye obiọma.
Ọya Chineke dị mma, kpọọ ya onye obiọma.
Jesus, yeah, Jesus, yeah, Jesus, yeah, Jesus, yeah.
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 Torí náà ni kìíní máa fi sóòrè rẹ̀ Olúwa.
Ọba ògo.
Àní kìíní máa fi sóòrè rẹ̀ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tọ́ka mi mú wálẹ̀ ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ báyọ̀ tẹ́lẹ̀ mi kó má yọ wọ́kọ́wọ́. Àtìgbà yìí ni mo ti ń rọ́jò rẹ̀ nínú ayé mi. Májọ́ mayọ̀ mara bàbá fún ọ, ọba ògo.
Àní oore tí bàbá ṣe ò ló jọ mí lójú. Oore tí bàbá ṣe ò ló yà mí lẹ́nu. Bàbá olóore, ọpẹ́ ló yẹ ọ́ sà.
Bàbá olóore ò ọpẹ́ ló yẹ ọ́.
Àní bàbá olóore, ọpẹ́ ló yẹ ọ́ sà.
Bàbá olóore ò ọpẹ́ ló yẹ ọ́.
Torí náà, àfijọ́ yìn bàbá.
Àfijọ́ yìn ọba ògo.
Àní bàbá lè jó.
Bàbá lè jó.
Abẹ́, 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 abẹ́. Kú, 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 kúrú gẹ̀gà, gbogbo Jésù ga o. Gẹ̀gà, gbogbo Jésù ga o. Kúrú gẹ̀gà, gbogbo Jésù ga o. Gẹ̀gà, gbogbo Jésù ga o. Everybody lift up his name. Everybody lift up his name. Oh,
Jehovah, Alpha Omega, I will lift up his name. Higher, oh Jehovah, Alpha Omega, I will lift up his name. Higher.
Ìjú ẹ pàrẹ́kẹ̀ f'Olúwa. Mo lè jó lórí àbòlò, mo lè jó lórí àbòlò, bí Jésù bá mi láyé o.
Ó lè jó, ó lè jó lórí àbòlò, bí Jésù gbà mí láyè mo dúpẹ́.
Àtẹ̀wọ́ ẹ pàrẹ́kẹ̀ f'Olúwa.
Pàrẹ́kẹ̀.
We clap our hands in the sanctuary. We clap our hands to give you the glory. We clap our hands to give you the praise. And we will praise you for the rest of our days. Yes, we will praise you for the rest of our days. We sing a song.
We sing a song in the sanctuary.
We sing a song.
We sing a song to give you the glory. We sing a song to give you the praise. And we will praise you for the rest of our days. Yes, we will praise you for the rest of our days.
Jesus.
Jesus, we give you the praise. Emmanuel, we lift up your name. Heavenly Father, come in Messiah. We will praise you for the rest of our days. Yes, we will praise you for the rest of our days.
Ó dá mi lójú, my God is a good God.
Yes, he is.
Àní Ọlọ́run mi dára ó bá wa o. My God is a good God. Jajaja Jehovah ni o, ẹ̀ka ni o, Jehovah ẹlẹ́lọ ni o. Gbàgbàgbì tí ayé sáyà, olórí ogun láyé, olórí ogun lọ́run kábíyèsí. Ṣàkóyà ọkùnrin ogun kìkìkì àtọ́fi iṣẹ́ òwúrọ̀. Olórí ogun láyé.
Lórí Ọlọ́run adé ọ̀gá kábíyèsí. My God is a good God.
Yes, he
Alpha Omega ni o. Ẹlẹ́kùnrin ìkẹ́ o, Ẹlẹ́dùmarè ọba o. Àti ẹrẹ̀ rẹ̀ kárí ayé, ọba tí omi bẹ̀rẹ̀ kò lè lópin láéláé. My God is a good God.
Yes, he
Yeah. He lifts me up.
Lifts me up.
Turns me around.
He turns me around.
Nítorí ìtọ́nà láyé, àní kò tẹ̀síwájú lọ́nà lọ, ó ń gòkè sí lójoojúmọ́, gbàdúrà bí mo ṣe lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, gbé mi sókè, Olúwa.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
We are going higher. We are going higher. We are going
higher, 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 higher.
Somebody personalize that song. Hey, okay, I am going higher. I am going higher. I am going higher. Lifted, I am lifted, I am lifted by your word. Above sins and sorrow, into the presence of the Lord. Are you lifted? I am.
I am lifted, I am lifted by your word.
Above sins and sorrow.
Above sins and sorrow, into the presence of the Lord.
Torí náà, ó ti gbé mi sókè, ó ti gbé mi dìde, ó ti fà mí lọ́wọ́ sókè. Mo mà ti dájú ayé lọ, ògùn ayé mi, ó ti jẹ́ ti Jésù, ó ti fà mí lọ́wọ́ sókè, láíláí mi ò ní jábọ́.
Ó ti gbé mi sókè, ó ti gbé mi dìde, ó ti fà mí lọ́wọ́ sókè, ó ti dájú ayé lọ. Ògo ayé mi, ó ti jẹ́ ti Jésù, ó ti fà mí lọ́wọ́ sókè, mi ò ní jábọ́.
Ó ti gbé mi sókè o, mo dúró pẹ̀lú Jésù. Lọ́wọ́ ọ̀tún bàbá mi ò ní wálẹ̀ mọ́. Ọ̀rọ̀ gbogbo principalities and power. Ògùn ayé mi o, ó ti jẹ́ tó Olúwa ṣe. Ó ti gbé mi sókè, ó ti gbé mi dìde, ó ti fà mí lọ́wọ́ sókè, mi ò ní jábọ́.
Ó ti gbé mi sókè, ó ti gbé mi dìde, ó ti fà mí lọ́wọ́ sókè, ó ti dájú ayé lọ. Ògo ayé mi, ó ti jẹ́ ti Jésù, ó ti fà mí lọ́wọ́ sókè, mi ò ní jábọ́.
Ọ̀rẹ́ neighbor, mo ní neighbor, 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 ní bá mi níwájú, mo ti wà níwájú, bá mi níwájú, mo ti wà níwájú, accelerated promotion ní bàbá mi tèmi ṣe.
Neighbor, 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 Bá mi níwájú, mo ti wà níwájú.
Bá mi níwájú,
Bá mi níwájú, mo ti wà níwájú. Accelerated promotion bàbá fi tèmi ṣe.
Torí náà a sọ pé ibi tó lóore mi wà, wá bá mi wá. Ìgbà tó bá ti wà o, jẹ́ ká ríra wa. Ìgbà tó bá ríra o, jẹ́ kó ràn mí lọ́wọ́. Ibi tó lóore mi wà, wá bá mi wá. Olúwa.
Ibi olóore mi wà, wá bá mi wá. Ìgbà tó bá ti wà o, jẹ́ ká ríra. Ìgbà tó bá ríra o, jẹ́ kó ràn mí lọ́wọ́. Ibi olóore mi wà, wá bá mi wá.
Nítorí náà a ní destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
Destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
Destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá.
Destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
Láti north and south ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
Destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
East and west, destiny helper, ẹ máa tọ̀ mí wá.
Destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
Tí ẹ bá ti fojú kàn mí, ẹ ṣe.
Máa tọ̀ mí wá.
Destiny helper, ayé mi ẹ máa tọ̀ mí wá o.
I am a newsmaker. I'm not just a news reader. Bàbá ti gbé mi sókè. Ó ti ṣe ìyanu láyé mi. What about you?
I am a newsmaker.
Ṣọ́dá lójú kò sọ̀rọ̀.
Hey. Bàbá ti gbé mi sókè. Ó ti ṣe ìyanu láyé mi.
Àdìsẹ́, I am a newsmaker. I'm not just a news reader. Bàbá ti gbé mi sókè. Ó ti ṣe ìyanu láyé mi. I am a newsmaker.
I am a newsmaker. I'm not just a news reader. Bàbá ti gbé mi sókè. Ó ti ṣe ìyanu láyé mi.
Torí náà, àdìsẹ́, bá mi lókè, mo ti wà lókè.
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 Ó yá sọ pé ẹ bá mi lókè o. Mo ti wà lókè o. Àní, mo ti kúrò nísàlẹ̀. Ó yá ẹ bá mi lókè o. Ó yá ẹ bá mi.
Ẹ bá mi lókè o. Mo ti wà lókè o. Mo ti kúrò nísàlẹ̀. Ó yá ẹ bá mi lókè.
Ire kàn mí, ẹ má ṣe bínú.
Èmi ló kàn, ẹ bá mi dúpẹ́.
Ọlá kàn mí, ẹ bá mi dúpẹ́.
Èmi ló kàn, ẹ bá mi dúpẹ́.
Ọ̀ṣọ́ kàn mí, ẹ má ṣe bínú.
Èmi ló kàn, ẹ má ṣe bínú.
Èmi ló kàn, ẹ bá mi dúpẹ́.
Èmi ló kàn, ẹ bá mi dúpẹ́.
Ó yí bíríbírí kàn mí o. Àní ohun rere ti yí kàn mí o. Ó yí bíríbírí kàn mí o. Ohun rere ti yí kàn mí o. Ó yí bíríbírí.
Ó yí bíríbírí kàn mí o. Ohun rere ti yí kàn mí o. Ó yí bíríbírí kàn mí o. Ohun rere ti yí kàn mí o.
Torí nínú olóríire, ẹni àkọ́kọ́ ló máa jẹ́. Látòní lọ rí ló máa jẹ́ o. Ẹ bá bí ìdílé débi o, ó yí bíríbírí.
Ó yí bíríbírí kàn mí o. Ohun rere ti yí kàn mí o. Ó yí bíríbírí kàn mí o. Ohun rere ti yí kàn mí o.
Torí náà, who was the final say?
Jehovah the final say.
Àní máa gbọ́, who was the final say?
Jehovah the final say.
Alọ́kadé bí mi Àdìsá ọmọ lògbòdò. Ọkọ̀ tó bí ọmọ mi àwọn ọmọ ìwá yìí ni mi o. Ọkọ̀ tí kúkú lé mi o. Ọkọ̀ bàbá lọ́la ọkọ̀ mi l'Amẹ́ríkà kọ́ mi. Àwọn tó ní ọmọ ajẹ́ ti fi ọjọ́. Ọkọ̀ táwa yóò dá rẹ̀. Ayé náà kọ́ sẹ́yìn kó kí n ṣe. Ìkòtò ọ̀gá o, ọmọ ẹ̀lú mẹ́ta o, àwọn ìdè kọ́lá ọ̀hún ṣeun. Láìlólú ọmọ tọ̀fẹ́, ọkọ̀ ìdí ọmọ méjì mi o, Bọ̀dé oníṣẹ́ o, lówódé onírin, ẹ bá mi kí Bọ̀dé. Wálé sáwọn bá náà yóò, ọkọ̀ yín ká bèbí. Lẹ́yìn ló máa kí ọkọ̀ o, àwọn ìdè wá sí ìlú ṣeun. Kọ́lá rẹ̀ máa lé o, ọmọ tí ṣọwọ́ ẹ̀mí mọ́ o, ọkọ̀ lọ́hùn tó ìmì rẹ̀ mú, òkú oríire, àwàlà Jésù kìíní o. Láìlólú ọmọ adé kan bí, àkókò ọ̀rọ̀ mi ṣeun. Táyé àwọn òbí ní ìsẹ̀mí o, máa bá mi tọ́jú rere. Láàrin ọkọ̀ mi sínú yìí o, ìṣàgá ọmọ olóòrùn mi ṣeun. Ẹ bá mi tọ́jú Kẹ́mi bèbí, Kẹ́mi Adéyínká, àwòsẹ̀kí Williams mi, Kẹ́mi mọ́dá túndétúndé, àwòrán mi ọmọ tààrẹ àgbo, àyẹ̀kọ́ bí adé Rashidi mi o, ìtì bí bàbá yóò àyìnlé wá sí ìlú mi. Peter bàbá mi o, àdàsọ́ òkè ẹsẹ̀ mi o, ẹ bá mi tọ́jú Bọ́ládé, ọmọ ìlànà kẹ́. Ògùn ní pẹ̀lú ìfẹ́ nílé Odùduwà mi kọjá fẹ́mi, aláṣẹ Junibi, Junibi connection mi, àwọn olórí ọdún bẹ́ẹ̀ wò ló, màmá efe mi ṣe, tọ́jú Stella bèbí. Ẹ bá mi dájú ọmọ mi o, ọmọ bàbá àbí mi, àyàtúndé ọmọ bọ̀rọ̀ kiri, àbúrò lè ní kan táyọ̀ mi o, ló ṣe bọ́lábọ́lá àwọlé ní àní tó mi o. Títí àdùkẹ́ mi lọ́ọ́ fà mí máa gbọ́ bí mo ṣe wí ní lélẹ̀ York City mi, Àṣàkẹ́ Adé o, Káùsára fúnra mi o. Màmá rántí ìgbà yí ọlá akọkẹ akọkẹ ọmọ kọ́ọ̀ká mi ṣe àmùsí adéfowó ṣe ọmọ ìyá òun Yínká Yínká Àìsà. Èèyàn tèmi ọmọ kọ́lá ọ̀hún mi o, àbúrò ti sí kí irú mi fàṣẹ kò lù ṣe ẹ̀gbọ́n pẹ́ olúwa pàmìkọ́ ọmọ Fáṣọlá gbogbo wọn ní York City mi ṣe. Bàbá tó ní ọmọ àbúrò ọkọ̀ tí màá sí látòmí o, àná tó mo ní Ìkòyí, bàbá Fọláṣadé, òyìnbó tó ta mọ́tò mi lórí Flatbush. Èèyàn tèmi ní Àyìndé wá sí ìlú mi. Ẹ bá mi tọ́jú bàbá Washington o. Saheed ọkọ mọ́jà mi ìpàdé Staten Island. Àwọn ṣẹ́gun onílé màmá náà tiẹ̀. Èèyàn tèmi ọmọ bọ́lá àwọn òyò. Gbẹ̀ngà gbẹ̀ngà ọkọ̀ bọ́lá èyí tó wà yò. Àwọn tàdé òyò. Àbí tí bí ká máa yóò tààlà sóòwò ẹsẹ̀ mi. Ẹ bá mi tọ́jú Lukman ọkọ̀ wákìlá àtòrí àtòwò sí àtò àbẹ̀jẹ̀ ní kóòtù orí ìlú ṣeun. Ṣáínà ọmọ aláyọ̀ ni ó èèyàn tí wà lè máa lókun àtọ̀dá sáwọn bá lọ sí. Ṣáínà ọkọ̀ lára o, àwọn ọmọ ọkọ̀ lára o ló ṣeun. Má ṣe rántí sáyidì o, ọmọ Solomon ọkọ̀ tó pẹ́ bèbí, àwọn olóṣù wọn bá lérè tó, àwọn tó jẹ́ ọmọ kọ̀ọ̀rọ̀ kiri. Ọkọ̀ mọ́ òbí bèbí o, ọmọ tí ra bí mi bá ń tọ́jú fẹ́mi fẹ́mi. Ẹ̀tọ́jú yín kan ọmọ máa ń kó ṣe, ọkọ̀ bí sọ́lá bèbí, tọ́jú kejì mọ́ bá mi kó ṣe yín tèmi ọmọ bọ́lá àwọn àìdè. Michael Mọ́tò àwọn sàké kàmárù mi, kàmárù ọmọ sí ìsìn o, àwọn wálé wálé, àwọn abẹ́mẹ́ bẹ́ẹ̀bì ló ṣe. Dr. Nuru Badmus o, ọkọ̀ àgàtà bèbí, kọ̀mpútà dàrẹ́ẹ̀tọ̀ mi jẹ́ sí ọmọ tó pawó wálé. Ọlọ́mọ ló ń kẹ́ o, aláṣẹ fún heritage gbogbo yẹn ṣí ọjọ́ àwọn túndétúndé. Ọmọ tó kún kọ́mítì kọ́mítì, ìyẹn ọmọ òkun sọ̀rọ̀ ya o. Lọ́jọ́ táyé lójú, ọmọ ají mọ́ èmi o. Ayáta ìlú ètùlẹ̀ o, gbogbo wọn nínú jẹ́ sí mi ṣe. Àbúrò kúnlẹ̀kúnlẹ̀, ọmọ ají mọ́ èmi o. Dayọ̀, ayọ̀lọ́fíjà náà ló kó sókè. Ṣé mo dúpẹ́ ọ̀yọ́ ìyá lápá kí ọlọ́ọ̀dà gbogbo yẹn ṣe nínú jẹ́ sí ìyáyé. Michael ọmọ Tadéyẹmọ àwòdémọ́lá aláṣẹ Genesis èèyàn tèmi ọmọgbọ́lá àwọn àìlè. Ẹ rọra sọ̀rọ̀ wá kí nìkan ò lè ṣe. Ẹ rọra sọ̀rọ̀ wá. Òun ni mo bá kọjá lọ tí mo rè é Chicago. Òun ni mo bá kọjá lọ tí mo rè é Chicago. Màá ti rẹ́ni kẹ́lẹ́ ní ìmì àyàtà ládé kàní ìhùn àjíbọ́lá jíbọ́lá rọ̀tún ṣì jẹ́ aládé. Màtọ́lá mi lẹ́ẹ̀kọ́. Ẹ̀gbọ́n jí mi jí mi.
May God bless you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Florence. Happy birthday to you. We wish you many happy returns of the day. Long life
Ìyìn àtọpẹ́ ló yẹ fún bàbá, ìyìn àtọpẹ́ fún Mẹ́sáyà. Ọba tó pa wá mọ́ nínú ewu, ìyìn àtọpẹ́ fún Jèhófà. Bí mo bá láhàn tó pọ̀ tó 1,000, kò tiẹ̀ lè tó láti yìn ọ́. Àkàbà ìgbéga tí mo wà yìí ní next level, ìyìn àtọpẹ́ fún Jah Jèhófà. Ìyìn ògo yẹ ọ́. Mo dúpẹ́ o bàbá mi, ògo yẹ ọ́. Èmi tí wọ́n bàtà kí wọ́n fi ra tùpà lọ́jọ́ sí. Mo wá dẹ́ni àjẹtànà wò fún aráyé. Mo wá sọ mí dayọ̀, mo wá dayọ̀ lóyin mọ́mọ́. Ọ̀rọ̀ mi dijó. Ọ̀rọ̀ mi dijó, ẹ wá bá mi yọ̀, ẹ bá mi dúpẹ́. Ẹ wá bá mi yọ̀ lónìí ayẹyẹ mi. Mo rọ́jú rere Ọlọ́run, ògo yẹ ọ́. Ó ṣe Ọlọ́run tó sọ mí dayọ̀ lóyin mọ́mọ́. Èdùmàrè bá lè ṣe sẹ́. Tí mo dìde rí, gbogbo ayé ni yóò bá mi fi ìfijọ́yìn bàbá. Jákèjádò àgbáyé òkìkí akán. Jẹ́ kó ṣeé ṣe dáàbò bò mí o. Àwọn tó kù tó bá ń bínú. Jẹ́ kínú wọn rọ̀, jẹ́ kínú wọn rọ̀ ká lè jọ fìdùnnú jayé pẹ́. Bí wọ́n bá wá kọ̀wé pa wọn ò gbà wá ṣe wọ́n mọ́ṣẹ́. Bí wọ́n ṣe sáǹpù ìyá kí wọ́n lè mọ̀ pé wọ́n lọ́ba. Bí mo bá ṣeré lọ́wọ́. Ìfẹ́lẹ́ bí mo bá gbọ́lù, bí mo bá gbọ́lù inú mi á dùn, ara mi á yá gágá. Mo ṣe Ọlọ́run tó sọ mí dayọ̀ lóyin mọ́mọ́. Bá a ṣe ń lùlù yìí. Bẹ́ẹ̀ ṣe ń jó. Bá a ṣe ń lùlù yìí. Bẹ́ẹ̀ ṣe ń jó. Ikú ò ní pa wá o, àrùn ò ní ṣe yín o, kájọ la ṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Ayéfẹ́lẹ́ tún ti dé, àlùjọ tún ti dé, bóyá wá kájọ ọjọ́ ìlú olóyin mọ́mọ́. Hypertension ló lè ráyè bílù bá ń lù. Àlùjọ pọ̀ nínú ìlú mi ẹ̀ mọ́ náà. Àrònú tí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Ìrònú púpọ̀ hypertension máa ló ń fà wá. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Òjò tó rọ̀ tó kún ìkòkò lágbàlá. Òjò ń ló rọ̀ sínú apẹ̀rẹ̀ tí kò dẹkùn. So ìkòkò wáyọ̀ wípé apẹ̀rẹ̀ ò lè mójò dání. Ẹ bá mi sọ fún kòkó pé kí kòkó má má yọ̀ mọ́. Àsìkò ń bọ̀ wá fápẹ̀rẹ̀ bójò bá dá tán. Apẹ̀rẹ̀ ń bọ̀ wá kórè oko bójò bá ti dá. Ìgbà ẹ̀dá àsìkò ẹ̀dá wà lọ́wọ́ bàbá òkè. Pàrònú tí ọ̀rẹ́ àsìkò rẹ̀ ń bọ̀ wá dé. Pàrònú tí ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ síjó. Ayéfẹ́lẹ́ tún ti dé, àlùjọ tún ti dé. Ó yá wá kájọ ọjọ́ ìlú olóyin mọ́mọ́. Hypertension ló lè ráyè bílù bá ń dùn. Àlùjọ pọ̀ nínú ìlú mi ẹ̀ mọ̀ náà. Pàrònú tí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Ìrònú púpọ̀ hypertension máa ló ń fà wá. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ jó. Tó bá rí ṣe má ṣe pé pàdé ẹ lọ́lẹ̀. Because òní ti rí ọlá tún lè ṣàlàyé bẹ́ẹ̀ mọ́. Kò sówó lónìí, owó ń bọ̀ bó dọ̀la. Bí kò sọ́lá lónìí, ọlá ń bọ̀ bó dọ̀la. Àgàn má má bẹ̀rù mọ́, ọmọ ń bọ̀ wá. Àsìkò ẹ̀dá ìgbà ẹ̀dá wà lọ́wọ́ bàbá òkè. Then ìrònú púpọ̀ hypertension máa dẹ̀ ló ń fà wá.
Pàrònú tí ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ sí Jésù.
Ayéfẹ́lẹ́ tún ti dé, àlùjọ tún ti dé. Ó yá wá kájọ jó ìlú olóyin mọ́. Hypertension ló lè ráyè bílù bá ní. Àlùjọ pọ̀ nínú ìlú mi ẹ̀ mọ̀ náà. Pàrònú tí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ jó. Ìrònú púpọ̀ hypertension máa ló fà wá. Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ wá kájọ jó. Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ wá kájọ jó.
Bẹ́ẹ̀ èmi kọ́.
Ọlọ́run ni o.
Á èmi kọ́ sẹ́.
Ọlọ́run ni o.
Á èmi kọ́.
Ọlọ́run ni o.
Mo ní èmi kọ́ sẹ́ o.
Ọlọ́run ni o.
Á
Orí mo mú wáyé orí owó mi. Orí mo mú wáyé orí ọlá mi. Orí mo mú wáyé orí ọmọ mi. Orí mo mú wáyé orí ọlá mi. Àgbọ̀n lómi nínú kò sẹ́ni tó mọ̀ díẹ̀. Ìdí òkun kò ṣe rí kò sẹ́ni tó mọ̀ díẹ̀ sọ. Orí mi tètè já fún mi o. Ẹlẹ́dàá mi ọ̀nà wá gbé mi níjà o. Orí mo mú wáyé orí owó mi. Orí mo mú wáyé orí ọlá mi. Orí mo mú wáyé orí owó mi. Orí mo mú wáyé orí ọlá mi. Àgbọ̀n lómi nínú kò sẹ́ni tó mọ̀ díẹ̀. Ìdí òkun kò ṣe rí kò sẹ́ni tó mọ̀ díẹ̀ sọ. Orí mi tètè já fún mi o. Ẹlẹ́dàá mi ọ̀nà wá gbé mi níjà o.
Suku suku sabadibo. Suku suku sabadibo. Suku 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 sabadibo. Sele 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 mama.
Suku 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 sabadibo. Suku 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 sabadibo. Suku suku sabadibo. Sele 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 mama. Sele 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 mama.
Suku suku sabadibo. Suku suku sabadibo. Suku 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 sabadibo. Sele sele sele